Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ. Kilarigbo Live TV.
The best thing I've ever done, trust me, concerning religion. This is the best thing because we have danced all through the 11 months, and I feel okay. What ya oṣù yìí sọ́tọ̀, they have dedicated this month for as holy, yeah, as a holy month, and I feel okay. It's the best thing to call my peers, my friends, let's move closer to God, because to me, I believe it's the best initiative I could just deliver to my people, and that's it.
ممن خلقنا تفضيلا وكل إنسان.
Wọn náà má pariwo, fara rẹ balẹ̀ dáadáa sáyé ẹ.
وكل إنسان ألزمناه طائره في عنقه.
Masha Allah.
ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا.
Ẹ jẹ́ àfarabalẹ̀ dáadáa.
إنما المؤمنون.
Gbogbo ọdún fẹ́ rí nǹkan mú lọ lé, farabalẹ̀.
إنما المؤمنون إذا ذكر الله وجلت قلوبهم.
Gbogbo wọn tó fẹ́ báyọ̀ lé, dákun farabalẹ̀ dáadáa.
وإذا تليت عليهم آياته زادتهم إيمانا.
Àtàlejò pátá tó bá ṣe pé torí wá sí àwọn ẹja lọ́jọ́ bàbá àgbà ní ọlọ́run fẹ́ bá wa sọ̀rọ̀.
وعلى ربهم يتوكلون.
Jòkó dáadáa.
Gbogbo ẹni ọba mà wípé agbára Ọlọ́run ò ní gbẹ, ẹ pariwo Ọlọ́run, ẹ pé Allahu Akbar. Ọlọ́run ní oríkì lillahi sifat wal asma, lahu sifat wal asma. Ọlọ́run ní orúkọ, ó sì ní oríkì. Ó wá yọ̀ǹda kẹ́ ẹ jẹ́ èyí tó bá wù nínú orúkọ rẹ̀. Ó sì yọ̀ǹda fún wa ká jẹ́ èyí tó bá wù nínú oríkì rẹ̀. Ó wá yọ ẹyọ kan lọ́tọ̀, ó ní mi ò yá yín, mi ò sì bùn yín. Èèyàn lè jẹ́ Hakim, orúkọ Ọlọ́run ni èèyàn lè jẹ́. Latifu, orúkọ Ọlọ́run ni èèyàn lè jẹ́. Razak, orúkọ Ọlọ́run ni èèyàn lè jẹ́. Jamiu, orúkọ Ọlọ́run ni èèyàn lè jẹ́. Ìmọ̀ káfí Abudu sí àbí káfí Muhammad sí, orúkọ Ọlọ́run ni èèyàn lè jẹ́. Ọlọ́run wá fi ẹyọ kan lẹ̀ pé ẹ má jẹ o. Ẹni ọba mọ orúkọ téèyàn kan ò lè bọ́ lọ́hùn jẹ́, ẹ pariwo ẹ̀. Ẹni ọba mọ orúkọ téèyàn kan ò lè bọ́ lọ́hùn jẹ́, ẹ pariwo ẹ̀. Pẹ̀lú orúkọ yìí ni Ọlọ́run máa fi sọ òkú dálàyè. Pẹ̀lú orúkọ yìí lọ́lọ́run máa fi sọ òkùnkùn.
Di ìmọ́lẹ̀.
Allah.
Pẹ̀lú orúkọ yìí lọ́lọ́run máa fi sọ ọ̀lẹ́dà lágbára.
Allah.
Tó o bá fẹ́ kí Ọlọ́run yí ayé rẹ kọ sí dáadáa, ẹ pariwo orúkọ náà. Ìgbà rere, ìgbà ìbùkún, ìgbà àánú. Tá a bá ṣe àmì mẹ́ta, Ọlọ́run ó yọ̀ǹda ìgbà oríire fún wa. Àmín.
Àmín. Àmín.
Gbogbo ẹ̀yin tọ́lọ́hún kí, mo kí.
Hayyakumullah.
Gbogbo ẹ̀yin tọ́lọ́hún bò láṣìírí, mo fi àṣírí tọ́lọ́hún bò yín pé kí. Gbogbo ẹ̀yin tọ́lọ́hún pè dá sọ̀rọ̀, kò sẹ́ni tọ́mọ̀rọ̀ sọ àfẹ́ni Ọlọ́run bá kọ́ oyin sí lẹ́nu pé kó sọ̀rọ̀. La yatakallamuna illa man asna lahu Rahman. Ọlọ́run ní máa sọ pé dá sí. Ọ̀rọ̀ ló ní káwọn kan fi dá sí. Níbi owó ló ti pe àwọn kan pé ẹ dá sí. Níbi àrísìkí ló ti pe àwọn kan pé ẹ dá sí. Nípa ọgbọ́n ló fi pe àwọn kan pé ẹ dá sí. Ó ní káwọn kan máa dá sí ní kọ̀kọ̀. Nǹkan máa ṣe, ṣùgbọ́n ẹ lè ẹ bá mọ̀ wípé àwọn ni wọ́n ń ṣiṣẹ́ lábẹ́. Ó wá pe àwọn kan dá sí ní gbangba, wọ́n ń ṣe ní kọ̀kọ̀, wọ́n ń ṣe ní gbangba. Ẹ̀bùn ni. Kì í ṣe gbogbo ẹni ó lówó ló lórúkọ. Rárá, kì í sì ṣe gbogbo ẹni tó lórúkọ ló lówó. Ọlọ́run máa ń pín kínní yẹn, í sì máa ń dà á papọ̀ fẹ́lòmíì. Alhaji wa Ibrahim IBD Dende, àwọn nǹkan tó wọ́n lọ́lọ́run fún yín. Àkọ́kọ́, ó fún yín lórúkọ, orúkọ wọn. Tẹ́ ẹ bá mọ wàhálà tẹ́lòmíì ṣe torí kó fẹ́ lórúkọ, ẹ mọ̀ wípé ohun tó fún yín yẹn wọ́n. Ṣé mọ̀ wípé ẹlòmíì lórí social media lónìí yóò mọ hùwà tẹ́ fi ṣépè fún torí kẹ́ ẹ lè mọ̀? Àbí ẹ̀kọ́ ni? Ẹlòmíì ọmọ hùwà ìpè, ẹlòmíì ọmọ hùwà tẹ́ ẹ bá rí bí kẹ́ ẹ bẹ́ orí ẹ̀. Rísì tí fi ń ṣe ó ti rí wípé tóun bá ní kó wọ́n máa ṣe nọ́mà, ẹ pẹ́ kẹ́ ẹ tó rí òun tàbí kẹ́ ẹ má rí òun rárá.
Allah.
Bóyá kó wọ́n kúkú ya wèrè. Àìbí dẹ́dẹ̀, Ọlọ́run ò jẹ́ ya wèrè kó tó fún yín lórúkọ.
Alhamdulillah.
Tẹ́ ẹ bá mọ̀ lóore, ẹ sọ kọ́lọ̀ ṣe.
Alhamdulillah.
Ọwọ́ á tún fún yín lówó. Ṣé wá rí gbogbo ẹ̀ bó ti tó yẹn? Bẹ́ẹ̀ bá lówó tó lórúkọ tí ó bá níwà, òfo ni.
Allah.
Ìwà yẹn gan-an lọ̀gá. Ìwà yẹn gan-an ni gbogbo ayé fi ń káràmásìkí Ọlọ́run lára yín. Mo bẹ lọ́hùn fún yín. Ń tí ń dùn báyìí yóò máa dùn sí i.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ fàyè lẹ̀ tẹ́ wá gbọ́rọ̀ Ọlọ́run nínú oṣù àpọ́nlé yìí, àpọ́nlé àti iyì Ọlọ́run ò ní kò lára yín.
Àmín.
Gbogbo ẹ̀yin alájọṣe wa tẹ́ dúró inú tẹ́ǹtì ọ̀gbà wa mọ́, èrò ló tún lọ gbáà níta yìí. Gbogbo ohun tẹ́nì kọ̀ọ̀kan wa bá fẹ́, ẹ jẹ́ á ṣe láháùlà mẹ́rin mẹ́rin. Gbogbo ohun tí ẹnì kọ̀ọ̀kan wa bá fẹ́, ohun tẹ́nì kọ̀ọ̀kan wa bá fẹ́, Ọlọ́run wọlá pé wọ́n ló lè ṣe é fún wa. Ẹ jẹ́ á ṣe láháùlà mẹ́rin mẹ́rin. Ọ̀ya.
La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
La
hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
La hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Màámi, mo kí n púpọ̀. Small doctor, ìyá rẹ̀ pọ̀. Tòró tó pè lọ́mọ. Ìjọba dé Yusuf, mo kí mo tún yín kí. Agége la wà, you no go collect.
Abqakumullah.
Àmín. Ṣéhù.
Tèmítọ́pẹ́ Adékúnlé. Ọlọ́run wọlé ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ṣé kò sí ọ̀nà tọ́lọ́run ò lè gbà fa iṣẹ́ rẹ̀ yọ? Ọlọ́run mi ní Allahu ya'lamu haythu yaj'alu.
Yaj'ala risalatahu.
Ọlọ́run ní èmi Ọlọ́run ni mo mọ ibi tí mo ti lè yọ iṣẹ́ mi. Èmi ni mo mẹni tí mo lè lò. Èmi ni mo mẹni tí mo lè pọ́nlé. Kíkúnlé ó tó sọ pé wọ́n máa ṣe Ìsìláàmù mọ́ ní ti ṣe Ramadan lecture, èmi náà mo bá dá ẹ. Èmi lọ fẹ́ràn kó tó fẹ́ràn Ọlọ́run tí ń sìn. Ohun tá à ń sọ fọ́pọ̀lọpọ̀ yín nìyẹn, èébú lẹ́yìn máa bú ẹ̀ fi ìwà pé àwọn èèyàn sẹ́sìn.
Jáwọn èèyàn ó rí ọ kí wọ́n wá rí bọ́lọ́hùn rẹ ṣe rí lára rẹ. Don't tell me about your God.
Allah.
Let me see it through your character, through your action. Jẹ́ n rí Ọlọ́run tó ń sìn nínú ìwà rẹ. Ẹ̀hẹ́n. Màá wá mọ̀ bóyá Ọlọ́run rẹ tó tẹ̀lé àbí ò tó tẹ̀lé. Iṣẹ́ sì pọ̀ tá à ń ṣe lára ẹ̀ lọ́wọ́. À ń panẹ́ bíìtì ibi tó pọ̀ lára ẹ̀. Ohun tí ó padà kà ó ju Fátíà lọ yóò ka Yàsín
Allah.
tí ó sì rí i kà. Màmá tó bí small doctor wòlíì nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni wọ́n.
Masha Allah.
Màmá ẹ nígbà ó sì lémi lòún tẹ̀lé, màmá ẹ ní máa tẹ̀lé lọ. Mo sì bá a délé àná, mo lọ́ọ́ mú ìyàwó fún tọrọ mọ bàbá mi tó fẹ́ àgbà àfáà ni wọ́n.
Allah.
Èmi ọjọ́ yẹn ro, but èmi náà mo ṣáájú, kí la fẹ́ ṣe.
Ahyakumullah.
À á ṣe é sọ pé ọmọ tàkasúfèé lọ́fẹ́ ọmọ àfáà gbà.
Tọ́.
Àfi kí n ṣáájú ọ̀sẹ̀lẹ̀ o, èmi ni mo. Dẹ́kunjọ́ ọjà rẹ Ọlọ́run, ẹ bá mi ṣe àlámúnásìlá kan fún Kúnlé. Ọlọ́run mọ ohun tó lè fi lò fún ọ, ìwà rẹ ta. Ọgbẹ́ kọ́ lọ́dọ̀ àwọn Pasuma, ó sì ń lò. Àlámúnásìlá kan, Ọlọ́run bá mójútó ọ títí láéláé.
بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
Àròwétì mo kí yín o, Oríyọmí Kẹ́hìndé, mo kí gbogbo wa, Ọlọ́run ọba gbogbo yín.
آمين.
Yorùbá lọ sọ̀rọ̀ kan, Yorùbá ní àgùntàn tí bá ń bá ajá rìn yóò jẹ̀gbẹ́. Òyìnbó ń pe kíní kan ní peer. Peer ní nǹkan méjì, nǹkan mẹ́ta, nǹkan mẹ́rin tí wọ́n wá ní jẹ́ ká parapọ̀. Ọ̀rẹ́ tọ́jọ́ mọ Ògùn, ọ̀rẹ́ tọ́jọ́ mọ Ọ̀ṣun, tọ́jọ́ mọ Ìbàdàn, àbí tí wọ́n jọ́ mọ àdúgbò míì, àbí tí wọ́n tiẹ̀ jẹ́ kan náà, tí wọ́n wá ní jẹ́ àpapọ̀, àwọn ní peer. Ọ̀kan di méjì. Ṣé wá rí ìmọ̀ sọ̀rẹ́, ìmọ̀ kó papọ̀, ó ń pressurize àwọn èèyàn. Gẹ́gẹ́ bí most important topic of today, peer pressure. Àwọn èèyàn, ìbálòpọ̀ ọ̀rẹ́ sọ̀rẹ́, ó ń pressurize life àwọn èèyàn.
Allah.
Mo fẹ́ kẹ́ ẹ lọ́ọ́ mọ̀ lónìí, kò sọ́gbọ́n kẹ́ ẹ mọ̀ lọ́rẹ̀ẹ́, ṣùgbọ́n rú èwo? Ẹni ọba lèmi ọ̀lọ́rẹ̀ẹ́, ọ̀tá Ọlọ́run ni.
Allah.
Kò sọ ẹni ọba lòun ò ní ọ̀rẹ́ o, bí mo ṣe wà ní ò ní ọ̀rẹ́, irọ́ ni ọ́. Bó ṣe ọ̀rẹ́ social media wà nìkan. Èèyàn gbọ́dọ̀ mọ̀ lọ́rẹ̀ẹ́ torí Ọlọ́run ọba tó dá wa gan tí ò ní ìdí ọ̀rẹ́, Ọlọ́run tó wá yan ọ̀rẹ́. Tàkásàláwò Ibrahim.
واتخذ الله إبراهيم خليلا.
Ẹ bá mùsùlùmí, ẹ lọ́ọ́ mọ̀ dájú lónìí, Ọlọ́run ò ní ìdí ọ̀rẹ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó tún wá yan ọ̀rẹ́. Tabara àwọn ẹni Ọlọ́run ṣe á pé àwọn àyò Ọlọ́run, àwọn àyànfẹ́ Ọlọ́run, àwọn àfáà, àwọn ọ̀rẹ́ Ọlọ́run kan ni àbọ̀fẹ́ bá Ọlọ́run fọṣọ. Ọlọ́run tí ò ní ohun tí ó fọ̀ rẹ́ ṣe, òun náà tún lọ́rẹ̀ẹ́.
واتخذ الله إبراهيم خليلا.
Kọ́ ọ kọ́kọ́ yanu gbàgbà kọ́ sọ pé mi ò ní lọ́rẹ̀ẹ́, ọ̀n tẹ́ra rẹ ni. Kò sí ẹ̀dá kan tó lè dá ayé gbé àfi ká ní olùrànlọ́wọ́. Kódà ká kọ́ jẹ́ pé ní tá a kàn máa fọ̀rọ̀ lọ. A lè wáyé ká má lọ́rẹ̀ẹ́, ṣùgbọ́n irú ọ̀rẹ́ wo la fẹ́ ní, òun ló wà very important.
Allah.
Ọjọ́ tí wọ́n fi Ànábì Yusuf sẹ́wọ̀n, Alájọ Pasuma Wonder.
عليه الصلاة والسلام.
Gbàrà tí Ànábì Yusuf wọnú ẹ̀wọ̀n, ọ̀rẹ́ lọ́kọ́kọ́. Gbàrà tí Yusuf wọ ẹ̀wọ̀n, ọ̀rẹ́ ni Ànábì Yusuf kọ́kọ́ ní nínú ẹ̀wọ̀n. Lọ́fà yóò fi yà sọ ibẹ̀ yà sídìní. Ẹ̀yin àwọn tòun táwọn jọ wọnú ẹ̀wọ̀n. Gbogbo ibikíbi tẹ́lẹ̀ bá dé, ọ̀rẹ́ ní kọ́kọ́ wà important tá a kọ́kọ́ ní. Tẹ́ bá fẹ́ bẹ̀rẹ̀ bísínẹ́sì kan nísìnyí, ẹ ní láti mọ àwọn kan lójú ọ̀nà yẹn. Bí Ọlọ́run ṣe tó lé ayé ni, èèyàn kan ò ní sọ pé òun ò ní ìdí ọ̀rẹ́ àfi tí ó bá ní ìdí ayé. Ṣùgbọ́n tá a bá wá fẹ́ lọ́rẹ̀ẹ́, irú èwo lánàá? Ǹjẹ́ àwọn ọmọ wa tí wọ́n ń bára wọn rìn láyé lónìí sọ yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé àwọn ọ̀rẹ́ tá à ń kó, àwọn àwùjọ tá a wà?
Kí là ń tira wa sí? Kí làwọn olówó ń tira wọn sí? Kí làwọn bọ̀rọ̀kìnní ń tira wọn sí? Ṣé value ọ̀rẹ́, the true core value of a friendship and relationship, ohun tí ń jọ̀rẹ́ kankankankankan, Yorùbá fẹ́ parí ẹ̀ fún wa. Yorùbá ní ìwájọ̀wà ní ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́.
Ọ̀rẹ́ jọ̀rẹ́.
Ìka èèyàn méjì lè jọ sọ̀rẹ́ for 100 years náà níjà, torí wípé ìwà wọn ó bára wọn mú. Èèyàn gidi lè jọ sọ̀rẹ́ for 200 years, ẹ̀ ní bá wọn parí ìjà. Kò sí ohun tó fà ní pé ìwà wọn ṣe déédéé. Tí ìwà ọmọ yín ọ̀bá da, tọ́bẹ̀ etí tún lè ní ọ̀rẹ́ tí wà rẹ̀ ọ̀dà, ẹ lè rí ọmọ náà control mọ́.
Allah.
Ẹ wo gbogbo ohun tí ń ṣẹlẹ̀ láwùjọ wa, sọ yẹ kó rí bẹ́ẹ̀? Ayé ti dojúrú, ẹ lè mú ọmọ kan lọ́rùn wọn nísìnyí. Lásìkò tó lọ iléèwé, ẹ màrà tó dá. Lásìkò tó kàn jáde lọ, ẹ màrà tó dá. Ló fi jẹ́ pé ẹ̀kọ́ ni most important. Ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Wọ́n máa ń bùn wa lówó kan tá a bá fẹ́ kó lu òkè. Ìlú òkè làwọn ti wá. Gbogbo èèyàn ni wọ́n máa ń bùn ní owó kan tó bá fẹ́ rìnrìn àjò. Owó yẹn kì í sọ owó téèyàn máa ná, ṣùgbọ́n owó téèyàn máa fi sọ́wọ́ òsì kọ́ má bàa fi jẹun. Wọ́n sọ fún wa wípé lílọ lọ ń lọ yìí o, rántí ọmọ ẹni tó o ṣe o.
Allah.
Ta ni wọn ò fi irú kíní yìí tọrẹ fún rí pé rántí ọmọ ẹni tó o ṣe o? Kí ló dé wọ́n sọ bẹ́ẹ̀ fún wa? Ká má bàa kọ́sẹ́ ní, ká má bàa ṣe ohun tí wọ́n pe o ṣe yìí tán. Ǹjẹ́ gbogbo àwọn ọmọ tí ń bẹ láyé lónìí, ǹjẹ́ ní kọ̀ọ̀kan wá tiẹ̀ bẹ̀rù ha? Bẹ́ẹ̀ ọba tiẹ̀ bẹ̀rù Ọlọ́run, tí ó bẹ̀rù iná, tí ó bẹ̀rù kú, kó tiẹ̀ bẹ̀rù ha ẹsẹ̀ yìí tán. Ta ló ń bá rìn?
Allah.
Kí ni pọ́pọ́sì àjọṣepọ̀ yìí? Kò sí ohun tó jẹ́ kí drug kọ́mọ̀ lónìí. Àwọn tí wọ́n jọ ń mú ni wọ́n ń ríra wọ́n bá ṣọ̀rẹ́. Pásítọ̀ kan wọ́n lọ fẹ́ lọ ṣe kùsẹ́ẹ̀dì ní Kenya. Wọ́n wá mú ní airport, wọ́n wá bá roll igbó 50, bóyá 57 ni wọ́n pè. Ọ̀kọ̀ọ̀kan fẹ́ tó ọ̀pá tent yìí.
Jombo.
Wọ́n wá ní tẹ̀bí kùrùsẹ́ lọ fẹ́ lọ ṣe, ó ní òun ò gbé o, òun ọ̀tá o, for personal use.
Allah.
Allah.
Àwọn kankan wà tó tìyàn lójú tó lè lọ.
Masha Allah.
Ìgbọ́ wí kan.
يريدون أن يطفئوا نور الله بأفواههم.
Ẹ jẹ́ gbogbo ọkọ lọ ṣọ́ra fún ẹnu wa. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí ń ṣe rádaràda lónìí, èpè ẹ̀yin òbí ni òjì ọ̀yàn. Ẹ má jẹ́ parọ́ fúnra wa. Ọmọ 20 years wo nísìn lọ́kàn rẹ̀ balẹ̀ mọ́ kóun ní ọjọ́ ọ̀la? Láyé ìgbà kan, at age of 30, 40, èyí ó sì believe pọ́jọ́ ọ̀la ń bẹ. Àwọn tìsí ọ̀gbà kọjọ́ ọ̀la kankan wà, akàngbà wípé ọjọ́ òní, lẹ́yìn òní kò sọ́la. Ìwà pé kò sọ́la làwọn ọ̀dọ́ ń hù. Gbogbo wa la mọ̀ wípé ìmọ́lẹ̀ lọ́lọ́run.
حياكم الله.
Olórin kan ló sọ pé dúdú lọ́lọ́run,
Mi ò lè sọ,
funfun lọ́lọ́run, àmọ́ ṣá ojú ọ̀run funfun.
mi ò lè sọ. Ojú ọ̀run funfun nẹ́nẹ́ o.
Gbogbo wa la mọ̀ wípé Ọlọ́run kì í ṣàwọ̀ míì, ìmọ́lẹ̀ lọ́lọ́run. Àbí ẹ̀kọ́ ni?
Ahyakumullah.
Ṣé wàá mọ̀ wípé Alájọ Ibrahim Dende, gbogbo wa la mọ̀ wípé ìmọ́lẹ̀ ló define Ọlọ́run. Ìmọ́lẹ̀ gẹ́gẹ́ ni ta lè fi sọ pé Ọlọ́run ní. Àrẹ̀mú jókòó ìrìnà.
يريدون أن يطفئوا نور الله بأفواههم.
Captain, kí captain mi ojú captain tó kó a.
ويأبى الله إلا أن يتم نوره ولو كره الكافرون.
Gbogbo wa la mọ̀ wípé Ọlọ́run ọba yìí ìmọ́lẹ̀. Ṣé mọ̀ wípé tí epo pupa bẹ́ẹ̀ ti lè ta sí aṣọ funfun, àṣírí òtù? Torí Yorùbá ní epo pupa ní ba ẹwà aṣọ jẹ́. Ọlọ́run tí ó wá jẹ́ pé ìmọ́lẹ̀ gangan ní agbára ẹ̀. Ọlọ́run wá protect ìmọ́lẹ̀. Ọlọ́run ní Allahu nuru samawati wal ard.
الله نور السماوات والأرض.
Ọ̀run.
مثل نوره كمشكاة.
Ọlọ́wọ́ ní sẹ́wọ̀n bí ọlọ́wọ́ bá ní ìmọ́lẹ̀, Ọlọ́run lèmi lọ́lọ́, èmi ní ìmọ́lẹ̀ ayé òun ọ̀run, ṣùgbọ́n ṣe é rí ìmọ́lẹ̀ èmi Ọlọ́run ọba, àpèjúwe ìmọ́lẹ̀ mi yẹn.
كمشكاة فيها مصباح، المصباح في زجاجة.
Ọlọ́run ní ìmọ́lẹ̀ mi gbọ́ jẹ́ pé ìmọ́lẹ̀ lèmi Ọlọ́run, ó ní àpèjúwe rẹ̀, ó dàbí àtùpà kan, light, ó dàbí àtùpà, lantern nímọ́lẹ̀ òun. Ó ní ìmọ́lẹ̀ òun gangan, òun fi wé lantern, òun wá mú lantern yẹn.
في زجاجة.
Nígbà tó pé ìmọ́lẹ̀ ni òun tó wá mú, òun fi sínú ìgò.
الزجاجة كأنها كوكب دري.
Ó nígbà tó wá fi sínú ìgò yẹn, òun tó wá wrap ẹ̀ dáadáa ní wọ́n ń tàn yẹran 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 yẹran, òun wá lọ fi sínú igbó àìwọ̀.
يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية.
Ọlọ́run ní àtọ̀tún àtòsì, àtọ̀tún ayé àtòsí ayé, mo protect ìmọ́lẹ̀ mi. Ẹ mọ́ gbọ́, ó ní ìmọ́lẹ̀ òun, òun fi sínú gò, òun fi sínú igi, òun lọ gbé síbi tó tọ́wọ́ ẹ̀dá kan ò lè tó, tára ẹ̀dá kan ò lè rọ́ọ̀lù. Àtọ̀tún ayé àtòsí ayé, Ọlọ́run ní tí atẹ́gùn bá fẹ́, kò lè pa náà mọ́lẹ̀ òun, ìmọ́lẹ̀ òun ò sì ní ìdí iná kó tó tàn.
الله.
Ọlọ́run tó ní ìmọ́lẹ̀ tẹ́nìkan ò lè gbà mọ́lẹ̀ rẹ̀, ó tún wá lọ protect ẹ̀.
الله.
Kí ló dé tí wọ́n fẹ́ jẹ́ kí àwọn ọ̀rẹ́ táyé wọn ọ̀dà tó tiẹ̀ wá ìtọ́ fẹ́ kí wọ́n lì kún kí wọ́n mislead rẹ̀ wá ìtọ́ fẹ́ kí ẹni tọ́jú ọ̀la rẹ̀ ọ̀dà tó tiẹ̀ kókó ẹ ní kọ́kúkọ́? Ẹ wo bí rape ṣe gbajúmọ̀ tó láyé lónìí. Rape, ọ̀rẹ́ kan náà ni ó sì dá ẹnìkan ṣe nǹkan burúkú, ahọ́n ẹnìkan náà ni ó kẹ́ ti rárá jáde o. Ẹ̀mí èso ọkàn lọ pé alẹ́ ṣe ọ̀tán, wọ́n ń gang rape àwọn èèyàn. Àwọn ọ̀dọ́ tó bá ti ní kọ́bọ̀ 2, tó bá ti ní kọ́bọ̀ 3, ọkùnrin kan ó pé kí wọ́n bá wọn ti obìnrin méjì, ti obìnrin mẹ́ta mọ́ yàrá. Àwọn obìnrin ni wọ́n introduce ara wọn sí ohun tí ò lẹ́tọ̀ọ́. Tẹ́ ẹ bá wo gbogbo problem yìí, ìbájẹ́ wípé ẹlòmíì ọ̀lọ́rẹ́ ni ayé rẹ̀ ọ̀bá tòrò.
الله.
Ṣùgbọ́n àwọn tí ń bá rìn kò wá jẹ́ ó lè protect ara ẹ̀, kò jẹ́ ó lè defend ara ẹ̀. Ń gbọ́.
يريدون أن يطفئوا نور الله بأفواههم إن الفساق هم أهل النار.
Ẹ lọ́ọ́ mọ̀ dájú lónìí, gbogbo ẹ̀yin aláìmoore, alájọ Pasuma Wonder, Ọlọ́run dá ẹlòmíì dáadáa débi wípé bí ọkọ rẹ̀ bá fún ní 1,000, eékún méjèèjì yóò fi kúnlẹ̀ tí ó kò ṣeun. Ṣùgbọ́n gbà tó ti bẹ̀rẹ̀ sí ní yan àwọn ọ̀rẹ́ kan lórí kíni, obìnrin mi ò ní jẹ̀gbọ̀n, obìnrin mi ò ní problem, àwọn ọ̀rẹ́ burúkú tí ń bá rìn tó pàdé online tí wọ́n ń wá wálé tóun náà wá wọn lọ, àwọn ni wọ́n jẹ́ kí ilé rẹ̀ ọmọ gbóná mọ́ àwọn ọ̀rẹ́ tíyàwó rẹ̀ ọba rìn.
الله.
Sọmídà bó ti dà lọ́pọ̀ jù, ṣùgbọ́n ọlọ́rọ̀ ní abetí dídì. Hadisi yìí sọ pé
إن الفساق هم أهل النار.
wọ́n ní ẹ̀rí àwọn oníbàjẹ́, wọ́n làwọn ni wọ́n wọ̀ náà.
قيل يا رسول الله ومن الفساق؟
Àwọn sàábẹ́ wá bí ànábì pé àwọn wo ni alifusak? Nígbà tá ànábì ní àwọn fusak ní ọ̀wọ́ náà, àwọn sàábà wa ní àwọn wo ní ń jẹ́ bẹ́ẹ̀?
قال قال النساء.
Ànábì lóbìnrin ní ń jẹ́ bẹ́ẹ̀. Ah, ń gbọ́.
قال رجل يا رسول الله
Ìkànnì àwọn sàábà wa ní wà ànábì Muhammad.
أولسنا أمهاتنا؟
Àwọn ìyá wa obìnrin mà ní wọ́n, ṣé wọ́n wọ náà ni?
وأخواتنا.
Àwọn ọmọ wa obìnrin mà ní wọ́n, ṣé wọ́n wọ náà ni?
وأزواجنا.
Àwọn ìyàwó wa obìnrin mà ní wọ́n, ṣé wọ́n wọ náà ni?
قال بلى.
Ànábì sọ pé
قال بلى ولكنهن إذا أوتين لم يشركن.
Ànábì ní a kì í ṣe kóbìnrin ọ̀wọ́ náà lòun ń sọ o, òun kàn fi wọ́n wé obìnrin ni o, ṣùgbọ́n àwọn tó ń rí fáàsì gangan làwọn tó sọ pé
إذا أوتين لم يشركن.
àwọn tó jẹ́ pé tẹ́ ẹ bẹ́ẹ̀ ṣe nǹkan fún wọn lám
يشركن.
wọn ò ní sọ pé ẹ ṣeun.
وإذا ابتلين لم يصبرن.
Àwọn tó jẹ́ pé tí àdánwò bá yẹ dé, wọn ò ní dúró tì ọ́. Ọ̀rẹ́ wa, owó tó ń kó fún àlè tó tún text rẹ padà, ìwọ ló tiẹ̀ tún text pé so o ti Àbùkù kan ọkùnrin mi. Òun ló sẹ́ndì owó sí yẹn o. Wákàtí 3, wákàtí 4, wákàtí 5. Ó tún á láti ẹ̀ tó tẹ̀sẹ̀ pé Démi so ti rí i. Náà pé o òun sọ́ọ̀rì ó wọlé láàárọ̀. Ah.
Allah.
Kò mọ̀ pé.
Ah. Pé láàárọ̀ tóun lọ ṣe báńsà kóun tó rí owó yìí fún ẹ.
La ilaha illallah.
Yóò pé ẹ̀wẹ̀ mo rí ó kàn jẹ́ pé kò ń ṣe nǹkan tí mo expect. Ẹ̀tọ́ bẹ́ẹ̀ fún ìyá rẹ ọjọ́ 7 ní òfìsà gbà.
Masha Allah.
Owó tẹ́ fún àwọn ẹbí ìyá yín, àwọn ẹbí bàbá yín tí wọ́n fẹ́ tẹ́ni tó bá ní àjẹ́ tí ó torí yín lọ pàdé, tí ó torí yín lọ pàdé pé nǹkan ọ̀gbọ́dọ̀ ṣe o. Lọ́ máa ń fẹ́ ni tí ò mórè. Àwọn èèyàn kan wà, àìmórè wà ní ẹ̀jẹ̀ wọn. Wọ́n tún wá máa fẹ́ kórè lòmíì. Sórí ẹni ọ̀rẹ́ tó bá ti ń bá rìn tí bá ti ń kọ́ ẹ bó ṣe ní appreciate ọkọ rẹ. Ẹni ọ̀rẹ́ tó ń bá rìn tí bá ti ń kọ́ ẹ bó ṣe ní appreciate ìyàwó rẹ, bó ṣe ní appreciate ọ̀gá rẹ, bó ṣe ní appreciate àwọn òbí rẹ. Ẹni ọ̀rẹ́, ẹni àwùjọ tí bá ti ń kọ́ ẹ pé kí náà ṣe ìbáwo bẹ̀ yà fún olórí ikú ni yóò kó bá wọn. Tọ́lọ́ lọ́hùn ní àwọn tí ó wọ̀ náà, àwọn tó ṣe wípé.
Wa iza ibtulina lam yasbirna.
Àwọn tó yẹ pé tá a bá sọ̀rọ̀ fún wọn lám
Yasbirna.
Lam yashkurna, wọn ò ní sọ pé a ṣeun. Àwọn tó yẹ pé tàdánwò bá dé wọn yà ni.
Allah.
Ó wu ẹlòmíì kó dúró ti mọ̀lẹ́bí ẹ̀, kó dúró ti ọ̀rẹ́ rẹ̀, but problem tó ní làwọn ọ̀rẹ́ rẹ̀ wípé ah, má gbọ́ o, yàrá ẹ o, ayé ò lé o, igi ti dá o, kẹyẹ ó fò o. Ǹjẹ́ àwọn ọ̀rẹ́ tí wọ́n ń kọ́ ẹlẹ́mìí àìmoore lọ̀rẹ́ rẹ̀? Ìyẹn ni ọ̀rọ̀ tá à ń sọ lónìí pé peer pressure, pressure ìṣòro kọjá wípé ọ̀rẹ́ ní ń dalẹ̀. Ọ̀rẹ́ kan ní ó ní olè lọ́kàn, òun ni ó fi lọ àwọn yòókù. Ọ̀rẹ́ kan ní ó jẹ́ ọmọkọ́mọ, òun ni ó fi lọ àwọn yòókù. Tí àgùntàn bá wá ti ń bá ajá rìn, yóò jẹ̀bẹ́.
Hayyakumullah.
Thalathatun uqsima alayhinna.
Ọlọ́run ní sọ fún yín wípé ìran mẹ́ta kan bẹ tí Ọlọ́run ti yanjú ọ̀rọ̀ wọn.
Ma naqasa malu abdin min sadaqatin wala zulma abdun.
Wọ́n ní ìran mẹ́ta kan bẹ Ọlọ́run ti ṣe ìlérí lórí ọ̀rọ̀ wọn. Wọ́n ní àkọ́kọ́ ẹni tọ́lọ́run ti ṣe ìlérí lórí ọ̀rọ̀ rẹ̀.
Ma naqasa malu abdin min sadaqatin.
Ọlọ́run ní láyé yìí, láyé yìí, láyé yìí, gbogbo ẹni tí bá náwó, èmi Ọlọ́run ṣèlérí wípé gbogbo ẹni tí bá náwó owó rẹ̀ ò ní tán.
Allah.
Tí bá ná lójú ọ̀nà dáadáa o. Tó o bá ń bọ́ọ̀lù ní kílọ̀bù, owó rẹ̀ ó tán o. Ìwọ gan tán. Ọlọ́run lẹ́ni tí bá ń ṣàánú, èmi Ọlọ́run ti ṣèlérí wípé owó rẹ̀ ò ní tán.
Wala zulma abdun muzlimatun mazlimatun fasabara alayha.
Aláìsí wa Pasuma Wonder, ẹlòmíín wà orúkọ rẹ̀ ọba ti dá ìbájẹ́ni táwọn èèyàn mọ láìpẹ́ bá ti láìkì dédé ta láìkì nínú lówó yìí. Ṣùgbọ́n tó bá fẹ́ ṣoore yóò kọ́kọ́ fi lọ àwọn ọ̀rẹ́ wèrè. Àwọn èèyàn kan wà, kì í ṣe pé wọ́n ń ṣe wèrè o, Pasuma Wonder. Àwọn èèyàn kan wà, kì í ṣe pé wọ́n ń ṣe wèrè o, wọn ò ṣe wèrè o, àwọn gan ni wèrè ni o.
Original.
Ìdákọ̀ọ̀kan ni wọ́n kàn máa ń ṣe normal ni, but àwọn gángan wọn ò ṣe wèrè gẹ́gẹ́ ni wọ́n. Àwọn ẹ̀dá kan wà, wọn kì í fẹ́ kẹ́gbẹ́ àwọn ó tó àwọn. Tí bá ká nínú ìròyìn, wọ́n lọ́mọbìnrin kan ń ṣe birthday, bóyá mọ́tò ni àwọn kan rà fún. Níjọ́ birthday náà, àwọn akọ ẹgbẹ́ rẹ̀, àwọn ọ̀rẹ́ rẹ̀, wọ́n sì poison ẹ̀.
La ilaha illallah.
Ìwọ wá trust àwọn òbí rẹ tó ọ̀rẹ́ rẹ mọ́, ọ̀run rẹ rèé o.
Allah.
Ìwọ ò trust àwọn ẹbí rẹ tó ọ̀rẹ́ tó mọ̀ràn rẹ̀ mọ́, ọ̀run rẹ rèé o. Ẹlẹ́kọ̀ọ́ ọ̀run polówó.
Allah.
Èèyàn ní kàìkàlẹ̀ èèyàn. Yorùbá ní ọ̀rẹ́ dàmí ò tó pọ́n.
Ẹni abínibí ń darí.
Ẹni wọ́n jọ bí wọ́n ń dá wa ń dàyàn. Ṣùgbọ́n tí mọ̀lẹ́bí èèyàn bá kówó yẹn jẹ, kò dáa o. Ṣùgbọ́n sì tún dáa ju káràtà ó kówó yẹn jẹ lọ.
Allah.
Lábẹ́ bí ọba ti lè wù kó rí, sùúrù láàfún kó ṣe.
ما شاء الله.
Ẹran ọba ló fi su ọba jẹ.
أحياكم الله.
Àmín.
Alábí má wo bẹ̀.
ولا ظلم عبد مظلمة فصبر عليها إلا زاده الله عزا.
Ṣé kí n dúpẹ́ kí lẹ́kí má ṣe wá sí mọ́ ni?
حياكم الله.
Ẹgbẹ́ lóhun tóbi lẹ́ẹ̀mẹ́ta.
الله أكبر، الله أكبر، الله أكبر.
Ọlọ́run lòun ti lérí wípé gbogbo ẹni tí máa náwó rẹ̀ sójú ọ̀nà Ọlọ́run kò ní ní problem. Tó o bá fẹ́ ṣoore, ọ̀dà kábìlù àwọn ìyàwó wa, ṣùgbọ́n nígbà míì kò nídìí. Kò sí ojúmọ́ kan tóbìnrin kì í ní bùkátà. Tó o bá sọ fún pé o fẹ́ fún ẹbí rẹ ní nǹkan, ọ̀rẹ́ rẹ ní nǹkan kan, yóò ronú bùkátà tóun náà fẹ́ ṣe pé ọba sì kọ́kọ́ fóun ní eléyìí. Because peer pressure kì í ṣe ọ̀rọ̀ rẹ nìkan, tọkọ-tìyàwó gan níjọ́ míì, obìnrin ọkùnrin míì tó ń lọ jalè, ìyàwó rẹ̀ ló kọ́ sí ẹ̀. Èmi lọ ṣe wáàsí ní ọgbà ẹ̀wọ̀n fáwọn ẹlẹ́wọ̀n dáadáa, máa interact pẹ̀lú wọn. Níjọ́ tá a bá lówó, àkówó jáde, àwọn tí wọ́n bá lè san fáìní wọn. Alhaji Pasuma Wonder ràn mí lọ́wọ́ lórí rẹ̀ rí ní 2019. Bí Paso fún mi lówó kí n fi kún owó tí a fẹ́ lọ fi gba àwọn ẹlẹ́wọ̀n sílẹ̀.
الله.
Tẹ́ bá interact pẹ̀lẹ́ lòmíì, ẹ rí i pé tí ó bá fẹ́ yàwó tó fẹ́, ó lè mọ́ tẹ̀lé wọn.
Allah.
Ẹ má mount unnecessary pressure lé àwọn ọkọ yín lórí tí wọ́n fi padà pa yín lẹ́kún. Ọlọ́run kẹ́ni tí bá fowó rẹ̀ ṣe dáadáa, èmi Ọlọ́run lérí wípé owó rẹ̀ ò ní tán.
ولا ظلم عبد مظلمة فصبر عليها.
Ọlọ́run ní èmi Ọlọ́run ṣèlérí wípé anybody tí wọ́n bá èèyàn jẹ.
فصبر عليها.
Wọ́n wá yàn jẹ yẹn, kò wá lọ jà fúnra ẹ̀, fàṣọ̀bára àléyà, ọ wá ní sùúrù, ọ wá sọ pé ìwọ nu Ọlọ́run nu. Ọlọ́run ní mo ṣèlérí fún anybody tí wọ́n bá yàn jẹ tó wá fi ìjà álẹ̀ fẹ́mi Ọlọ́run jà.
إلا زاده الله عزا.
Ọlọ́run ní ìlọ́po ìlọ́po nǹkan tí wọ́n yàn jẹ yẹn, èmi Ọlọ́run lérí wípé máa dá padà fún times 10.
الله.
Àwọn ọ̀rẹ́ tí wọ́n máa kọ́ ẹ wípé ò gbọ́dọ̀ gbà, yà fún ọ.
Ọ̀rẹ́ tí olóò gbọ́dọ̀ gbà yà fún.
Gbogbo ẹ̀yin cultist, ẹ̀yin cultist, a lè mọ̀mọ́ yín ni ẹ wà ń bí.
Ọ̀.
Tí wọ́n sọ wípé ìjà kan ti ṣẹlẹ̀, wọ́n yá ẹ̀yin ta gègé, ẹ mobilize ara yín, ó di dọ̀pẹ̀ mú ẹ ní ìdí ẹ̀.
Ò nídìí ẹ̀.
Ẹ wo ẹ̀mí tí ń ṣòfò níbi ìjà gbòòrò. Kí ló fà eléyìí? Lè pé ìjà tí ò tó jà ó tó sí girlfriend wọn o, ó ṣe kinní kan o, ọmọ 20 years, ọmọ 25 years, ọmọ 30 years. Ọlọ́run lẹ́ni bọ̀dì tí wọ́n kọ́dà wọ́n yàn ẹ́ jẹ nìyẹn. Àwọn ọ̀rẹ́ tí wọ́n máa kọ́ ẹ wípé gbogbo ìjà ló gbọ́dọ̀ jà. Yorùbá gan ní mọ̀jà mọ̀sá.
Àwọn akíkanjú.
Gbogbo àwọn ọ̀rẹ́ tó bá sọ fún ẹ wípé òótọ́ wà bẹ́ẹ̀ ni pé ẹ jẹ́ ká lọ hit wọn padà, yà fún wọn, wọ́n bọ́jọ́ ọ̀la rẹ jẹ́, ìwọ lọ fáyìí, wọ́n máa rí àpá àdá, àpá ìgò, ọ̀fáì odùn wò ó nídìí ẹ̀.
الله.
Ẹ wọ́n fi àpá dìnnà èèyàn ní fisa ẹ̀sìn Ájì Ibrahim Dédé.
Allah.
Tí wọ́n bá lọ Amẹ́ríkà kiri àbọ̀ lọ lọ́wọ́ láti pé wọ́n ti yá ẹ̀ gbogbo pé ah, eléyìí yóò ní gbàgàgà.
Wọ́n ti wá rán. Òfin ti lú wa.
Wọ́n wá padà wádìí pé kí ló fà á tó fi ní àpá ọ̀nà ọjà nítorí ₦500.
La ilaha illallah.
Ọlọ́run má jẹ́ wọ́n dì náà yẹn dànù.
Allah.
Wọ́n lẹ́ni bọ̀dì, ẹ máa wo ẹ̀kọ́. Ìjẹ́ àwọn tó ń bá rìn, àwọn ọ̀rẹ́ tí wọ́n máa ń fún ẹ ní sùúrù tí wàhálà bá dé ni, sáwọn ọ̀rẹ́ tí wọ́n máa ń sọ fún ẹ pé ẹ má wọlé á dá nígbà tí nǹkan bá tó yẹ pé àwọn ọ̀rẹ́ oníwàhálà, àwọn ọ̀rẹ́ trouble maker, yà fún wọn. Irú ọ̀rẹ́ yẹn kọ́ lọ wọ́, àwọn ọ̀rẹ́ yẹn ò wọ́ tiẹ̀. Parí ẹ̀.
ولا فتح عبد باب مسألة إلا فتح الله عليه باب فقر.
Ẹ sáré gbọ́ eléyìí kí n sọ ọ̀rọ̀ kan fún yín kí n ju máìkì lẹ̀.
ولا فتح عبد باب مسألة.
Ọlọ́run ní anybody, èèyàn yóò, ìbá àsọkùnrin, ìbá àsọbìnrin, tó bá etí lé believe wípé òun ọ̀ máa tọrọ náà ni, tó wọn bá gbalé, Òun ó máa tọrọ tó wọn bá ra mọ́tò, òun ó máa tọrọ tóun bá fẹ́ ṣènáwó kan, òun tóun bá fẹ́ sọdún, tóun bá fẹ́ ṣèkómọ, tóun bá fẹ́ ṣèyàwó, pé anybody, Ọlọ́run lòun búra wípé anybody tó bẹ́ẹ̀ ti bìlíìfù pé gbogbo ohun tó wọn bá ṣe láyé àfi kóun máa lọ tọrọ lọ́dọ̀ àwọn èèyàn.
إلا فتح الله عليه باب فقر.
Ọlọ́ni òun búra gbogbo ẹgbẹ́ bẹ́ẹ̀ ti lẹ́mìí kó wọ́n máa tọrọ ni òun ò ní kí ó ní láyé.
الله.
Fáin bàrà ẹ sọ́ọ̀bù ẹ̀.
Tọ́pù fáin bára.
Ọ̀rẹ́ àìsàn ẹ sọ́ọ̀bù ẹ̀.
Tọ́pù aráìsà.
حياكم الله.
Kò sówó tí wọ́n fẹ́ fún ẹ. Ọlọ́run mi ní anybody tí already pé èmi gan lè ṣe agbó ẹni tó gbìyànjú tọ́lọ́run ọ̀gbà. Wọ́n lé anybody tó láti múra kan pé à tí lágbájá bá wà àwọn ọmọ jẹun sí lọ́rùn ni. Ọlọ́run ní wàá jẹun wàá yó o, ṣùgbọ́n èmi ò ní jẹ́wọ́ náà lágbára kọ́ bọ́ọ̀yàn láyé.
الله.
Kódà kéèyàn ó ṣe fáàrí, ṣùgbọ́n àwọn tó bí wa wọ́n ní ẹni tó bá ní kí là á ṣe ó là ṣe hàn.
Kà á ṣe hàn. Hayyakumullah.
O ò ní láti wà diplomatic mọ́ pẹ̀lú àwọn ọ̀rẹ́ burúkú ẹ dàrú. Kò kálukọ́ lọ wọ́n wà diplomatic mọ́ eléyìí ó kó báyìí. Tẹ́ẹ̀bà búra yín búra yín tẹ́ẹ̀bà jẹ́ ẹ̀yà.
Sílẹ̀.
Wòlíì Ọlọ́run yẹn wá ní ọ̀dà tó bá níbẹ̀. Àsìkò tòun tó tó, òun ò fi ṣàánú ẹ̀yin tásìkò yín ò tí tó. Gbogbo àrùn tí bẹ́ẹ̀ nù lù yìí òun ò pè mí.
الله.
Àwọn èèyàn bẹ́ẹ̀ o. Ah! Àwọn èèyàn wà o níbi tó ń kálukú bá ń jẹ sí ni o. Ìyẹn lọ́fà ń bi táwọn èèyàn bá ń jẹ sí kẹ́ ẹ tó lè rí wọn pè padà ń bẹ̀ ẹ́ múra. Ẹni tí ń lo àwọn onífá tó dáfá tó dárúkọ yẹ fún tó dárúkọ bàbá ẹ̀ fún tó ti sọ gbogbo nǹkan fún kóun fúnra rẹ̀ ó tó sọ kẹ́ ẹ tó sọ fúnru ẹni yẹn wípé kinní kan bẹ tó ju yẹn lọ. Yóò lè díẹ̀ o.
Yóò lágbára.
Gbogbo tẹlomi ní láyé kò sí ìtorí níbi àdúrà, níbi à ń lọ bọ̀ gún, à ń lọ bọ èṣù, à ń bọ ọya, gbogbo nǹkan tó sì yẹ kéèyàn oníláyé ló ní. Báwo lẹ́ ṣe sọ fún pé Ọlọ́run ju kinní yẹn lọ tí ó gbà? Torí ohun tẹ́ sọ fún kọ́lọ́run ó ṣe fún náà ló ti ní yìí.
الله. الله.
Ṣùgbọ́n wá gbà kí wọ́n máa analyse Ọlọ́run fún. Ìyẹn ló fi jẹ́ pé tá a bá ráwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n sì fira wọn lẹ̀ fọlọ́run, àfi kẹ́ ẹ máa ṣàdúrà fún wọn. Wòlíì Ọlọ́run yìí ní ẹ má wọrí, gbogbo ohun tí ń sàráàlú òun ó gbé mi, òun nìkan lòun ó gbé lọ. Ogun ìdílé ní ń ja ẹlòmíì, àwọn ọ̀tá alẹ́ yín, ogun ìdílé rẹ̀ yẹn, àwọn ni wọ́n gbé lọ lónìí.
آمين.
Wòlíì Ọlọ́run yìí bá sùn ọ̀làlà nígbà tí ọ̀là lọ lóhùn rà ànábì pé ànábì ń fọwọ́ kàn òun la, òun dàbí òkú. Ó ní bẹ́ẹ̀ lòun ti mọ̀ pé ọjọ́ tó àsìkò òun pé. Ó wá pe àwọn ọmọ ìjọ rẹ̀, ó lóun ó kú níjọ́ Jímọ̀. Àwọn èèyàn bẹ́ẹ̀ o.
الله.
Ó níjọ́ Jímọ̀ ní títán òde, títí tán bá sì ti wá dé, àdánwò tòun ní. Ọlọ́run Ọlọ́run lọ́run kó wọn mọ́ wọ̀lú padà kó wọn fi kú. Òun wá wọ̀lú, ìbànú kọjá ni wọ́n tún gbé pàdé òun. Òun ò fi hàn wọ́n kọ́ lọ́hùn bẹ. Àyájọ́ ọjọ́ tóun ó kú, èèyàn méjì ò ní kú nílùú ńjọ́ náà.
الله.
Ó sì dá ọjọ́ Jímọ̀. Ó wá wọlé, wọ́n pé yá ayọ́tú an-nafsu mutma'inna.
يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي.
Ó ní pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run kan fi kíní yìí ṣàdánwò ni. Ọ̀pọ̀lọpọ̀ wa a kì í fẹ́ fèsì àdánwò ní problem.
الله.
Lẹ̀kùn yẹn wà ní títì ni, wọn ò lọ́ọ̀kì ẹ̀. Lọ́ọ́ gbàǹpà yóò sì. Ẹ fèsì challenges yín. Wòlíì Ọlọ́run yìí wá ṣàdúrà fọwọ́ bọ́jú. Ó ní wọ́n Ọlọ́run àsìkò òun tó. Tóun ọ̀bá wọ̀lú ìtẹ́lẹ̀ ó fi kíní yìí ṣe wọn. Ọkàn fẹ́ kóun wá bá wọn kárì bọ́dì yẹn. Mélòó nu wa lọ kárì bọ́dì ní àwọn òbí ẹ̀? Mélòó nu wa lọ kárì bọ́dì ní àwọn ẹbí ẹ̀? Ẹrù wà nílẹ̀ tó lè gbé, ìwọ ò nídìí kó o kú kí wọ́n kàn lọ́ọ́ tẹpá mọ́ṣẹ́ ni ẹrù wà tó lè gbé.
الله.
Má rí ayé rẹ báyìí la ẹlòmíì ò pé àwọn èèyàn òkè pọ̀ wọn lé torí pé o ò tí ì wúlò ní. Ìwọ lọ wúlò. Ọmọ wípé tí wèrè bá gbádùn lónìí, Ẹbí rẹ̀ ọjà ni.
Allah.
Ẹ tẹ́wọ́ nísìnyẹn, sọ fọlọ́run wípé ẹrù tó wúwo tágbára mi ò ká.
Tẹ́wọ́.
Àwọn tí ń bá mi ṣọ̀tá, bá mi dìírù wọn kí wọ́n máa gbé lọ́rùn.
Àmín.
Àmín. Wọ́n náà wí.
Òyà tẹ́wọ́ rẹ kí wọ́n náà wí bẹ́ẹ̀.
Ẹ̀mẹ́ni tẹ́ bá rìn, ẹ̀mẹ́ni tẹ́ bá tò. Ẹ sọ ọ̀rẹ́ yàn, sọ́ni bá rìn, sọ́ni bá rìn, sọ́ni bá rìn.
Sọ́ni bárẹ́.
Ọ̀rẹ́ tó mọ̀ kọ́ wà lé ọkọ títún introduce ọkùnrin sí ọ, sọ́ni bá rìn.
Sọ́ni bárẹ́.
Ọ̀rẹ́ tó wá ẹ wálé tó ní kí níyàwó rẹ ń jẹ, ọ̀yàwó rẹ yìí máa ń yọ̀ dí, má jẹ́ ọ wálé yín mọ́ o, sọ́ni bá rìn.
Sọ́ni bárẹ́.
Èṣù lè yẹn lè sú o, ẹ tẹ́wọ́.
Tẹ́wà dùà.
Tẹ́wọ́.
Ìyàwó rẹ̀ méjèèjì lọ́tọ̀ọ̀tọ̀ kó bọ́lọ̀ ń sọ̀rọ̀.
Abdulateef Adédìméjì yóò wó kéde o wá sí ti wọ́n lága. Abdulateef Adédìméjì, Abdulateef Adédìméjì, ẹ káàbọ̀ sáà ni wa.
Lábẹ́ kó ti yàwó rẹ̀ máa bọ́lọ̀ ń sọ̀rọ̀.
Ẹ tẹ́wọ́, ẹ já sàkó.
Dákun bí asáré ṣàdúrà ní ìṣẹ́jú díẹ̀ yìí tó kù yìí. Dákun bọ́lọ̀ ń sọ̀rọ̀. Ọlọ́run rẹ tóbi ń ṣe nǹkan ńláńlá ju ìbéèrè rẹ lọ. Ìbéèrè tí wọ́n ń béèrè yìí kéré. Dákun bọ́lọ̀ ń sọ̀rọ̀ dáadáa. Dàníyàn rẹ béèrè tó tóbi lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ dà ní ẹ tọrọ tẹ fẹ́.
Ẹni tó ti ní kó máa ní lọ.
Èmi ọkà ó.
Ẹni tí ò tí ì ní kó bẹ̀rẹ̀ sí ní.
Orí ọmọ ẹ máa múra orí tó ti bẹ̀rẹ̀.
Aláṣetì kó di aláṣelà.
Pẹ̀lú ògbọ́n Ọlọ́run.
Aláṣelà kó tún máa ṣàṣelà lọ.
Ọ̀rẹ́ tí ó dàní àjọ ayé mi wú, Ọlọ́run bá mi lé e padà.
Alẹ́ ìpadà Ọlọ́run. Ọ̀rẹ́ tí ó dàrí ayé.
Tẹ́wọ́ àwọn tí ń bá rìn tí ó bá tèmi jẹ́, Ọlọ́run tú wa ká, tú wa ká.
Ọlọ́run bá fọ́ wọn kó.
Kẹ́mi ọ̀run ó tú wa ká.
Ọlọ́run tú wọn ká bá bá wọn kó.
Innama amruhu iza arada shay'an an yaqula lahu kun fayakun.
Àṣẹ ní Èyí tó bá fẹ́ kó rí bẹ́ẹ̀ yóò máa rí bẹ́ẹ̀.
Àwọn àbá mi ò ké gbogbo kún fayakun fún wa nísìn.
Ọlọ́run mi ò.
Tí wọ́n bá ti ń ké kún fayakun, máa tọrọ ohun tó o bá fẹ́.
Àṣẹ Ọlọ́run.
Ó ti parí.
Sáà máa béèrè ń pa rẹ̀.
Máa tọrọ tó o fẹ́ yẹn. Wọ́n máa ṣe pé kún fayakun náà lọ lágbára jù.
Òun náà ni.
Kódà kéèyàn ọmọ màá kéwú yóò ti gbọ́ kún fayakun rí.
Wàá ti gbọ́ rí.
Ọba tó fi àáfàá yẹn, Sheikh Khalid Baghdadi, tó fi kárí tọ́ba tó gbé pọ́blẹ́mù gbogbo òlu lọ, gbogbo àdánwò tọ́ba lè kó fèsì ní Ọlọ́run bá tì í wò.
Ọlọ́run bá tí wò.
Ẹrù tí n bá lè gbé àwọn ẹ̀mí látọ̀run wá, bá mi gbé wọn dìde kí wọ́n bá mi gbé.
Àmín.
Ìjà tẹ́mi ò lè jà fúnra mi, Ọlọ́run bá ń jà á.
Ọlọ́run bá jà á.
Ọlọ́run bá ń jà.
Ẹ̀mí kẹ́mí, ẹ̀mí tí kì í déyàn ó lè jáwọ́ ń bí ẹ̀ṣẹ̀.
Ọlọ́run.
Àwọn ọ̀rẹ́ tí máa ń tìyàn gbọ̀ngbọ̀n téèyàn ò fi ní ráyè bẹ̀rù Ọlọ́run.
Olúwa mi.
Ọlọ́run ẹ tú wa ká.
Ẹ tú wa ká láti ìsìn
Ti kú kọ́tàrún kọ́kọ́ kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀.
Ẹ má jẹ́ àpàdé mọ́.
Ọ̀ya, ẹ bẹ̀rẹ̀ kún fún ẹ̀kún náà kẹ́ ẹ máa sàmì lórí ohun tẹ́ ẹ bá fẹ́.
الله الرحمن الرحيم.
Kún fún ẹ̀kún là fẹ́ kà báyìí.
بديع السماوات والأرض وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Àmín.
قالت رب أنى يكون لي ولد ولم يمسسني بشر. قال كذلك الله يخلق ما يشاء إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Àmín.
إن مثل عيسى عند الله كمثل آدم خلقه من تراب ثم قال له كن فيكون.
Àmín.
إنما قولنا لشيء إذا أردناه أن نقول له كن فيكون.
Ẹ máa dà ní ẹ máa bá wọn sọ̀rọ̀. Àmín.
ما كان لله أن يتخذ من ولد سبحانه إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Àmín.
إنما
A kí àwọn àlejò tó wọlé, ẹ sábà bọ̀.
أراد شيئا
À ń ka kún fún ẹ̀kún lọ́wọ́ lẹ́dẹ́, ẹ máa bọ̀.
كن فيكون.
Àmín.
هو الذي يحيي ويميت فإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Àmín. Ẹ jẹ́ gbogbo wa pariwo àmín mẹ́ta mẹ́ta. Àmín.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.